الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه ما يضل الله فلا مضل له وما يضلل فلا هادي له. نصلي ونسلم على من لا نبي بعده سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وآله وصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà àti orí ajẹ́jẹ́ tó ń gbọ́ máa gbọ́ ògbé tí tó ń gbọ́ àtọ́jú tó ń wà nulẹ̀. Eléyìí láti fi ń kí n ká padà sórí ètò Islam ọ̀nà ọ̀la tó gbé ọ̀fẹ́fẹ́ láàárọ̀ yìí. Adúpẹ́ fọba tó mú wa lọ lánàá tó dáa padà láàárọ̀ yìí. Pẹ̀lú àánú Ọlọ́run, àwọn aláàmà wà yìí náà láti máa bá pẹ̀lú ògo Ọlọ́run. Ọba tó jẹ́ kí Ramadan ení èjì ẹ̀ta tó mú lọ ní wẹ́rẹ́ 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 wáyìí. Mẹ́wàá tàkọ́kọ́ ti kọjá, mẹ́wàá tààrin méjì ti sọdá, mẹ́wàá tẹ́lẹ̀kẹta náà tuntun fẹ́ dá sí méjì. Pẹ̀lú àánú Ọlọ́run tílẹ̀ tòní bá ṣe Ramadan ó di 24, á ní pé ó di 24. Kọ́lọ́n dákunjọ ìwọ̀nba tó bá kù lẹ́yìn eléyìí kọ́lọ́n ṣe ní rọrùn kó sì gbà fún wa lẹ́sìn. Bíhákìlá hawla wàlá quwwata illa billah ìlàrí razim. Ọ̀tún mi ìlà tí mo wá lórí ètò ìléni gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa lórí ètò wa. Ṣùgbọ́n àlejò mi ti wà níkàlẹ̀ lórí ètò yìí pẹ̀lú mi. Kókó ohun tí a fẹ́ gbé yẹ̀wò òun náà la pè ní taking good care of our parents, the Islamic rules. Ṣíṣe ìtọ́jú àwọn òbí wa, kí ni ìlànà tí Islam gbé kalẹ̀ tàbí kí ni Islam wí, báwo ló ṣe ní pé ká ṣe ṣe. Eléyìí tí a fẹ́ gbé yẹ̀wò. A ti lọ láti lọ mú àwọn bàbá wa wá, àwọn àfáà wa, àwọn olùkọ́ wa, ọ̀jọ̀gbọ́n nínú mímọ̀ Islam tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ alukurani àtàdís láti wá ṣàlàyé lè fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ àwọn àlejò wa, ẹ ká lọ sí iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ FAF Global Service Nigeria Limited. Tá bá padà dé kétò wa tẹ̀síwájú.
FA Feed Mill, ọjọ́ kan òjò tí borí ẹgbàá ọ̀dá níbi tí wọ́n ti ń pèsè oúnjẹ fún wọn ọ̀sìn bíi adìẹ, tòlótòló, ẹja, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú èròjà bíi GNC, soya meal, fish meal, cotton seed cake, àgbàdo, oyster shell àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a tó papọ̀ pẹ̀lú ẹ̀rọ kọ̀m̀pútà láyìíká tó jíire níbi tí iná kì í ti ṣẹ́jú. Kódà a tún ń ṣàyẹ̀wò sí àìsàn ohun ọ̀sìn gbogbo lọ́fẹ̀ẹ́. Gbogbo òògùn wọn pátá ló sì wà lọ́dọ̀ wa. Lákòótán, ẹ̀yin adìẹ kàndùkàndù tó wà fún títà lọ́pọ̀ yanturu lẹ́dínwó.
FA Feed Me Global Services Nigeria Limited, Farm, Ogbogbo Ijaiye Road, behind St. Luke's Anglican Church, Ijebu Ode, Ogun State. Corporate Headquarters, number 1, Alhaji Jogbo Street, off Awokoya, Ijebu Ode. Telephone 08033595545. À ń fẹ́ alágbàtà káàkiri olóde Nàìjíríà. FA Feeds, àṣejèrè fẹ̀yìn àgbẹ̀ ló jẹ wá lógún.
Ẹ káàkó láti lè ṣe alálùbáríkà lè ṣe FAF Global Service Nigeria Limited. Àlejò wa ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí mo sọ pẹ̀lú mi. Àwọn náà ni ìkan nínú àwọn àfáà wa, ọ̀jọ̀gbọ́n, ọ̀dọ́ onímímọ̀ tọ́lọ́run bá fún ní làákàyè tó pé láti lè ṣàlàyé ẹ̀sìn. Àwọn náà ni bàbá wa Alhaj Abdullateef Aláwìyé tí wọ́n jẹ́ Chief Missioner Lutfullah Aliya Al-Islamiyya ní ti Ìjẹ̀bú Òde. Bàbá, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
A kì í káàbọ̀ sórí ètò Islam ọ̀nà ọ̀la.
Àdúgbò fọlọ́run.
Bó ti yẹ pé òdú ni ẹ kì í ṣàìmọ̀ fọlọ́kọ lórí ètò yìí.
Alhamdulillah.
Ṣùgbọ́n láti ọdún tó kọjá Ọlọ́run tún wá dá a padà pẹ̀lú àánú Ọlọ́run. Ẹ látijọ́ tí Ramadan ti bẹ̀rẹ̀, Ọlọ́run ti ní pé kẹ́ gbéṣẹ́ Ọlọ́run dání kẹ́ máa rí ṣe.
Alhamdulillah.
Ẹ Ọlọ́run dákunjọ kó kun yín lápá, kọ́lọ́run má jẹ́ kápá kù yín.
Àmín ya Allah.
Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run.
Àmín ya Allah. Àmín.
Ẹ láì ní dènà pẹnu. Nínú àwọn ẹ̀kọ́ tẹ́ fi kọ́ wa, ẹni pé ọ̀ranyàn ni, ẹ̀tọ́ ni láti tọ́jú àwọn òbí wa. Ẹ̀tọ́ wa pé ẹ̀tọ́ ni láti tọ́jú àwọn òbí wa. Ọ̀nà wo gan-an la lè gbà, ọ̀nà wo gan-an la là kalẹ̀ tàbí lẹ́sìn gbé kalẹ̀ láti tọ́jú àwọn òbí wa?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tò wá sẹ́yìn Ànábì wa Muhammad.
Amin. Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
Eléyìí tọ́lọ́run ṣe fún wa yà á mọ́ lóore abẹ́ Ọlọ́run.
Alhamdulillah.
Pẹ̀lú àánú ẹ̀, má lè wá kúrò lẹ́yìn ànábì láyé.
Àmín.
Nínú ayé ń bí àti lálùkìyàmọ̀, Ọlọ́run má lè wá kúrò lẹ́yìn ànábì.
Allahumma àmín.
A tọrọ fún gbogbo àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ Ọlọ́run náà tó fi tàn kálẹ̀ báyìí, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
A ṣàdúrà fáwọn òbí, fáwọn àfáà tí wọ́n kọ́ wa, Ọlọ́run bá dúpẹ́ fún wọn.
Àmín.
Mo kí bàbá wa ìmáàmù àgbà fún Ìjẹ̀bú land, Ọlọ́run dákun jẹ́ kí bàbá náà pẹ́ lórí dáwọ́lá wọn.
Àmín.
Bàbá wa naibul imam, bàbá wa kẹta àdínì, àwọn aṣáájú ẹ̀sìn nù ni, àti gbogbo àwọn àfáà wa tí wọ́n tún wà lẹ́yìn bàbá náà tó fi dórí gbogbo àwọn tí àwa náà tún ń kọ́ mímọ̀ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Mo kí bàbá wa tí wọ́n jẹ́ olùdarí ètò yìí fún gbogbo ìgbà tí wọ́n ń fi ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣàbá gbà ní bàdà fún wọn.
Àmín.
N tẹ́ ẹ ní kí á gbéyẹ̀wò, n tí ó jẹ́ pé fúnra Ọlọ́run ló pè wá sákìyèsí ẹ̀ ní pé ìtọ́jú òbí bó ṣe pàtàkì tó, fúnra Ọlọ́run ọba òun ló ṣe àgbékalẹ̀ rẹ̀.
òbí
So ẹni tó bá jẹ́ ẹni tí ó ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà yóò ti máa gbọ́ láìmọye ìgbà ipò tọ́lọ́run fi ìtọ́jú àwọn òbí yẹn sí. Àkọọ́lẹ̀ ọ̀rọ̀ ó ní la raiba anna birral walidain min ahammil faraid. Ọ̀kan pàtàkì ló jẹ́ tí ò sí èméjì ń bẹ nínú tọ́lọ́run ṣe lọ́ranyàn fún ọmọ ènìyàn. Wa min a'zamil wajibat, nínú àwọn tó pàtàkì tó tóbi nínú ayé òun náà lọ́lọ́run tó sí. Wallahu subhanahu wa ta'ala, ọba tó ṣẹ̀dá wa, dhakara zalika fi mawadi'a kasiratin min kitabihi. Ó sọ ọ̀rọ̀ yẹn ní ọ̀nà tó pọ̀ nínú ìwé rẹ̀, nínú tírà Ọlọ́run, ọ̀nà tó pọ̀ lọ́lọ́run gbà sọ òbí o ẹ tọ́jú ẹ o, òbí o ẹ tọ́jú, ọ̀nà tó pọ̀ ni.
Nínú ọ̀rọ̀.
So mislu nínú àwọn àpèjúwe Ọlọ́run tí ẹ kọ́kọ́ gbé wáyé pé wa qada rabbuka an la ta'budu illa iyyah.
Illa iyyah.
Mo ti ṣàwòsù lẹ́ẹ̀kan, ọ̀sùn lẹ́ẹ̀kan ní sítẹ́nà regime. Ọlọ́run ní ẹ kọ́kọ́ lọ mọ̀ òfin tèmi Ọlọ́run gbé kalẹ̀, ẹ gbọ́dọ̀ sí nǹkan míì àfẹ̀mí ọba tí mo ṣẹ̀dá yín. Ìgbà tó gbé òfin kásìn wa tó gbé kalẹ̀ tán, ní tó fi lé ni pé wabil walidayni ihsana. Lẹ́yìn tèmi Ọlọ́run o, àwọn òbí méjèèjì yẹn dáadáa ìtọ́jú wọn òun ló tún pàtàkì.
Ló tún kàn.
So nínú bòmí ó ní wa wassayna al-insana biwalidayhi.
Walidayhi.
Ọlọ́run ní mo sọ àsọtẹ́lẹ̀ fún ọmọ ènìyàn o nípa ìtọ́jú àwọn òbí rẹ̀.
Òbí rẹ̀.
Ọ̀nà tó pọ̀ lọ́lọ́run gbà sọ. Ó nítorí pé àwọn òbí yìí hamalati ummuhu wahanan ala wahan, pàtàkì jùlọ ìyá tó gbé e sínú pẹ̀lú ìnira lórí ìnira ni.
Ala wahani. Ìnira.
So nbòmí ó ní anishkurli waliwalidayka. Bó bá ṣe lóun jọ́sìn fún mi Ọlọ́run tán, ìtọ́jú àwọn òbí ẹ̀ òun ló tún tẹ̀lé. Tó bá lóun dúpẹ́ fún mi Ọlọ́run tó dúpẹ́ fáwọn tó bí ẹ, èmi Ọlọ́run ò ní gba ẹ̀sìn tó ṣe. So Ọlọ́run sọ àwọn ọ̀rọ̀ yẹn nípa pàtàkì òbí. So tí wọ́n bá fẹ́ tọ́jú òbí láti ibi tó ti bẹ̀rẹ̀, òun náà ni wípé ọmọ gbọ́dọ̀ ní respect fún òbí ẹ̀ fẹ́ ju gbogbo nǹkan míì lọ.
Ju gbogbo nǹkan míì lọ.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ nísìnyí wọ́n ti gbé respect òbí, wọ́n ti gbé fáwọn àfa. Àwọn ẹlòmíì tọ́jú àfa ẹ̀ ju òbí tó bí lọ. Ẹlòmíì respect àfa àsàlátù ju òbí ẹ̀ lọ. Wọ́n máa máa ránlẹ̀ fáwọn ṣíwọ́ àsàlátù ní báyìí, àmọ́ àwọn òbí wọn ní jámọ́ nǹkan kan.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ní wakul rabbi ó ní wala taqul lahuma uffin.
Uffin.
O gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ anyhow. Wala tanharhuma. Nínú ìtọ́jú náà ni pé o gbọ́dọ̀ jágbe mọ́ wọn, torí wọ́n máa ṣe ohun tó máa mú ẹ jágbe. Ọlọ́run wá kó ẹ lọ́wọ́, ó kó ẹ ní pápá mọ́ra.
O gbọ́dọ̀.
O gbọ́dọ̀ ní. O gbọ́dọ̀ jágbe mọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn òbí méjèèjì tá à ń sọ yìí nínú ìtọ́jú, ọmọ gbọ́dọ̀ láàánú òbí ẹ̀. Torí pé tọ́wọ́n bá láàánú ìwọ náà ńgbà tó ò tí ì lè dá ṣe nǹkan kan fúnra ẹ̀, ìwọ náà ò ní jẹun tó jẹ́ lẹ́nu.
Kábíyèsí Ọlọ́run.
So ẹlẹ́ẹ̀kẹta, ọmọ gbọ́dọ̀ máa ṣó ìfẹ́ ní gbogbo ìgbà. Mo nífẹ̀ẹ́ òbí mi, kódà kó jẹ́ pé wóróbo náà ń tà. Àbí kí náà máa ń pè káwọn àgbàlagbà máa ń pè nǹkan náà ní wóróbo.
Wóróbo náà ń pè.
O gbọ́dọ̀ lè fìyà ẹ̀ àti bàbá ẹ̀ hàn pé bàbá tó bí mi lélẹ̀. Ìfẹ́ yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀.
Torí pé tí ó bá sáwọn kò lè sáwọn.
Torí pé tí ó bá sáwọn, ìwọ náà ò lè jẹun tó jẹ́ lẹ́nu. O gbọ́dọ̀ fìfẹ́ látara pé inú àwọn òbí yẹn á máa dùn pé ọmọ mi ń gbé mi gẹ́gẹ́. Kódà kó má tí ì mówó wá, àsán pé òun gbé wọn níyì yẹn gbà. Gbogbo ohun tí mo dà lé ní ìyá tó bí mi rèé, inú wọn á dẹ̀ máa dùn nínú ìtọ́jú yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Lẹ́yìn yẹn, ọmọ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbọ́rọ̀ sóbí ẹ lẹ́nu. Ìgbọ́rọ̀ sóbí lẹ́nu láyé tá a wà yìí nísìnyí ó kéré. So torí pé tọ́mọ bá ti ń rí ṣéǹjì díẹ̀díẹ̀, ṣe ló dẹ̀ máa máa pàṣẹ fáwọn kò ní lè submit fún wọn.
Ó ti rò pé òbí ẹ̀.
So nínú tọ́lọ́run dẹ̀ gbé kalẹ̀ ni pé o gbọ́dọ̀ lè gbọ́rọ̀ sóbí ẹ ní ẹnu.
Ẹnu.
Nínú tọ́lọ́run ní ká ṣe tá a fi tó máa máa jẹ́ ìtọ́jú, òun náà ni pé gbogbo ìgbà tá a bá ti ní kápá àti ṣe, tòbí wa gbọ́dọ̀ máa wà níwájú pé mo kọ́kọ́ gbọ́dọ̀ yanjú tòbí mi náà.
Lóòótọ́ ìyàwó ó pàtàkì, ọmọ pàtàkì, àmọ́ àwọn òbí yẹn náà ipò ńlá ni wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn gbọ́dọ̀ tọ́jú ìyàwó, tọ́jú ọmọ, kó fòbí ẹ̀ lẹ̀.
Jọ ọmọ kó fòbí lẹ̀.
So léni dẹ̀ rèé, àwọn èèyàn kì í tọ́jú òbí, òkú òbí náà máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń tọ́jú òbí, ṣùgbọ́n tóbi bá kú dànù pẹ̀lú ìranù àti ìnira àdúgbò tó ń tọrọ, tó ń gbé abọ́ káàkiri àdúgbò, níjọ́ tóbi yẹn bá wá kú tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀ wá mọ̀ pé owó wà ńlẹ̀, ọlọ́mọ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bá wa kú tán, ó lọ́mọ ńlẹ̀.
So ibi táwọn èèyàn ti ń tọ́jú òbí tí wọ́n nìyẹn, àmọ́ Ọlọ́run ò fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, nínú tọ́mọ fi ń tọ́jú òbí ẹ̀ lẹ́yìn tó bá láàánú wọn tán láyé àti ìgbà tí wọ́n bá sí láyé mọ́, Ọlọ́run tún ní ṣe ni ká tún máa ṣàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
Kábíyèsí Ọlọ́run. Kama rabbayani sagira.
So torí àwọn náà ò fẹ́ kí wọn náà kú. Wọ́n wá wà láyé, wọn sì láyé, o gbọ́dọ̀ máa rántí wọn. Kò dìgbà tí èèyàn kan bá ṣẹ̀ lálàá sí ẹ pé òun rí bàbá ẹ lójú oorun, ó ń jẹ̀yà, ẹ lọ ṣe sàárà.
Lọ lójú oorun.
Rárá o, gbogbo ìgbà, gbogbo ìgbà lọmọ gbọ́dọ̀ máa ṣe àdúrà fún bí ẹ. Kódà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọn láwọn kan lọ béèrè lọ́wọ́ Ànábì níjọ́ kan pé òjíṣẹ́ Ọlọ́run ó ní nà, àwọn máa fẹ́ béèrè béèrè.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹ béèrè. Ó ní ayyul amal afdal, iṣẹ́ wo ló lọ́lá jù fọmọ ènìyàn láti máa ṣe láyé?
Láti ṣe
Wọn lànàbì dáhùn pé as-salatu fi waqtiha. Àkọ́kọ́ ni pé kéèyàn mójútó ìrun wákàtí 5 kó máa kí lásìkò.
lásìkò.
Àwọn èèyàn yẹn ò dákẹ́, wọ́n á ní lẹ́yìn ìyẹn ń kọ́ ìwà Ànábì.
Lẹ́yìn náà ńkọ́?
Ànábì ní kò sí nǹkan tó kù mọ́ birrul walidayn, ìtọ́jú òbí ẹ̀ òun ló tún tẹ̀lé.
Allahu akbar.
Kò tọ́jú òbí ẹ̀ débi gẹ́. Ọmọ mi ò lè dàtọ̀ bàbá ẹ̀ nù, ọmọ mi ò lè bá ìyá ẹ̀ pọn mi. Gbogbo wọn dẹ̀ ni wọ́n máa prove pé ẹlẹ́sìn Islam làwọn. Gbogbo àwọn ìwà Islam dẹ̀ ni kí èèyàn ọmọ Ọlọ́run kó tún mọ̀ bí ẹ̀. So eléyìí ó jẹ́ ìwọ̀nba díẹ̀ nínú àwọn tí ẹni ká sọ̀rọ̀ lé lórí. Kọ́lọ́run kó dákun àwa tá a sì lóbi láyé, Ọlọ́run já rí ìyọ́nú Ọlọ́run látara wọn.
Àmín o.
Ọlọ́run kó fún wa ní dáadáa ṣe sí wọn, pàápín dáadáa táwọn náà ṣe fún wa nígbà tá a wà lọ́mọ ọwọ́, tá a lè dá wọṣọ, tá a lè dá yàgbẹ́, tá a bá yàgbẹ́ a lè dá clean, táwọn náà mójútó wa yẹn dáadáa táwa náà ó ṣe fún wọn jù bẹ́ẹ̀ lọ.
Tá a lè dá.
Ọlọ́run kó ṣe ní rọrùn fún wa.
Allahumma àmín o.
Gbogbo àwọn abiyamọ ayé, Ọlọ́run jẹ́ kí wọ́n jèrè ọmọ wọn.
Àmín.
Wala hawla wala quwwata illa billahil aliyyil azim.
Illa billah ilà aliyul azim. Tó ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ yìí o, kí n tó wá tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ Olúwaṣeun fún Misters. Olúwaṣeun fún Misters, torí pé mò ń polongo lórí ètò yìí pé bí ọdún ṣe ń súnmọ́, inú wa ń dùn pé Ọlọ́run ní kí Ramadan bẹ̀rẹ̀ lójú wa, ó ti ń parí lọ lójú wa, kọ́lọ́n jẹ́ ó parí lójú wa náà délẹ̀délẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. A fẹ́ ṣọdún torí pé a ti máa múra sílẹ̀ nísìnyí pé lọ́jọ́ ojúde ọba mi, lọ́jọ́ ọdún yẹn o, lọ́jọ́ kinní kan o, báyìí la ṣe ṣe o, báyìí la ṣe wọ o, gbogbo ń tá a fẹ́ wọ̀, tá a fẹ́ lò, tá a fẹ́ fi ṣe ẹ̀ṣọ́ sára wa nínú aṣọ ni o, bóyá ní tuntun tá a ṣẹ̀ fẹ́ rán wọ́n ń tà ń bẹ̀, bóyá ní tọ́ pé wọ́n ti rán sílẹ̀ tán ti lò tán kó wá látòkè òkun tó lápé àwọn tó pójú owó tó tí wọ́n gan bá rí wọ́n máa rò pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ mú wá láti nínú iléeṣẹ́ tán ti ṣe aṣọ ni. Gbogbo ilé ló wà ní iléeṣẹ́ Olúwaṣeun fún Misters ní Fìdípọ̀tẹ̀ nílùú Ìjẹ̀bú Òde, àdójúkọ NEPA office gangan gangan ní iléeṣẹ́ Olúwaṣeun fún Misters wà. Ibẹ̀ ni wọ́n jókòó sí. Gbogbo nǹkan ìṣeré ọmọ kékeré láti ìlú Amẹ́ríkà àti bẹ́ẹ̀ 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 lọ ni wọ́n lọ kó wá lókè òkun fún wa ní rọrùn ká lè máa ta. Àwa tá a ṣe bímọ kókó, àwa tá a pa àwọn ọmọ wọn lọ sí kindergarten, tó pa àwọn nǹkan tó lè fi máa ṣe bí 1 2 3 tó fi lè máa ka nǹkan tọkàn fi lè balẹ̀ nínú ilé wọn tí wọ́n ní ṣeré jáde lọ. Gbogbo ẹ̀ ló wà lè ṣe Olúwaṣeun fún Misters. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpọ̀ tàbí kẹ́kọ̀ọ́ wọn sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun fún Misters nìyẹn, ọ̀gá ni wọ́n. Ẹ jẹ́ kí n sáré lọ sí iléeṣẹ́ YS Farm. In fact, iléeṣẹ́ YS Farm wọ́n tiẹ̀ tún wá jọ mí lójú. Aláṣẹ àti olùdaléeṣẹ́ YS Farm lánàá wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí láti ìdájí tí mo ti kúrò ní program pé ustaz, ustaz, ó yẹ ká tún ṣàtúnṣe díẹ̀ mọ́ kínní, ó yẹ ká tún fi kínní kan kún. Mo ti wá kó wá ń sìn lọ́pọ̀ yanturu. Ẹ lókè lọ sí iléeṣẹ́ YS Farm, tá a bá padà dé kí wọ́n máa fún yín ní làbárí.
Ìgbà tó tó bá balẹ̀ agbọ́n mi ní í ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní ó ti balẹ̀ gbẹdẹ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá, nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farm. Ẹran màálù lóríṣiríṣi náà wà bẹ́ẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá. Iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò Gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbó kọ́lé àbáwọn ẹran tó ti lárùn lára. Àní ṣáká lára wọn dá.
Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkọ̀gbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Èyí tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Ẹ káwọ́ láti iléeṣẹ́ YS Farms. Mo ní pé aláṣẹ àti olùdarí iléeṣẹ́ YS Farm, Alhaji Yusuf, wọ́n kó nǹkan fún mi rẹpẹtẹ lánàá. Nínú tán kó wá ni pé wọ́n ní gbogbo àwọn tí wọ́n àlejò tá à ń gbà lórí ètò yìí, ó yẹ ká máa fún wọn lẹ́ńfílò kan fi máa repo sínú mọ́tò. Àlìsí owó náà fi wọ ọkọ̀ wá síbí. Nínú ẹ̀ náà lélẹ́yìn sí pẹ̀lú àánú Ọlọ́run. Àwọn bàbá Sheikh Abdulateef ló máa kọ́kọ́ gbàrú eléyìí. Lẹ́yìn náà wọ́n tún ṣe package kan, mo fẹ́ fi hàn wá nílé ni o. This is a YS Farm package. YS Farm package. Nínú package yìí, torí pé ká lè Yorùbá ní pé tá a bá ń dín gúgúrú kinní kan ṣáà máa ń súfèé o. Nínú ẹ̀, spag kan wà nínú ẹ̀, nínú package wọn nìyẹn o. Nínú ẹ̀, eléyìí tó wà nínú ẹ̀, mo rò pé ń bá mi kà á, eléyìí wà nínú ẹ̀. Mi fẹ́ máa polówó ni tó pé àwọn eléyìí ò sanwó fún mi o. Nínú ẹ̀, eléyìí náà tún wà nínú ẹ̀. Ṣúgà nìyẹn o. Nínú ẹ̀, eléyìí náà tún wà nínú ẹ̀. Mi ń polówó ọjà táwọn bá sanwó o. Then eléyìí gàrí leléyìí nínú package YS Farm nìyẹn o. Rice leléyìí nínú package YS Farm nìyẹn. So gbogbo eléyìí ni wọ́n kó jọ tó wá fún mi pé kí n kó wá lórí ètò yìí, kí wọ́n máa fáwọn èèyàn kan tẹ̀ fi ṣara ní dín lọ. Yàtọ̀ sí pé wọ́n sanwó kínní, ó yẹ kí náà àwọn èèyàn tún dùn jù bẹ́ẹ̀ lọ. Irú eléyìí tí ń sìn YS Farm yìí, 30 packages náà kó fún mi nínú eléyìí, 30 lánàá. So adúpẹ́ lọ́wọ́ Alhaji Yusuf Adéwálé Ṣóyẹ̀wù tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ YS Farm. Ọlọ́run dákun jọ̀ọ́ kó bá a dúpẹ́ fún yín o, kọ́lọ̀ ń ṣe yín lẹ́mìí, kó fún yín ní ẹ̀mí gígùn tó pọ̀ tó lóore nú, àláfíà àti ìfọkànbalẹ̀ tẹ́lá fi ń lo ayé. Bẹ́ẹ̀ ṣe ń dùn àwọn èèyàn nínú, kọ́lọ̀ ń fi ìdùnnú sínú ìgbésí ayé yín, àtọmọ àtìyàwó àtẹbí lápapọ̀, kọ́lọ̀ má bà yín nú jẹ́ lórí wọn. Wàlálà hawla wàlá quwwata illa billahi ilà lazim. Lórúkọ Islam ọ̀nàlà àti lórúkọ gbogbo àwọn olólùfẹ́ ètò yìí lápapọ̀, a kí yín, a dúpẹ́ lọ́wọ́ yín, abẹ́lọ́ nǹkan lọ́n ṣe yín ní ẹ̀mí gígùn, adápadà oore tí ìdùnnú tí àláfíà tí ẹ̀mí gígùn kọ́lọ́n bá fi ta yín lọ́rẹ. Fajazakumullahu khairan jaza. Kò tó wá tán síbẹ̀, wọ́n á ní tó bá dé lọ́la, torí pé ọ̀la ń jẹ́ àyájọ́ ọjọ́ bí màmá tó bí ìyá YS Farm, pé ọ̀la yẹn o, a tún máa kó fresh bread wá sórí ètò. Àwọn tó bá pè wọlé ká tún fún wọn pẹ̀lú package. Pẹ̀lú àánú Ọlọ́run, ọlá yín ò ní wálẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní dàrú. Pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ò ní dẹ́mi ilé gbòdò fún wa. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àánú Ọlọ́run. Fajazakumullahu khairan jaza. Alhaji Muhammad Yusuf Adéwálé Ọmọṣẹ́wù. Náà bàbá wa, ìtọ́jú òbí tẹ́ ẹ sọ sílẹ̀ yìí, ẹni ibi táyé dé ń sìn, ibi tí mo fẹ́ lò nìyẹn, níbi táyé dé ń sìn, à ń rá bàbà níwájú àwọn àlùfáà wa, míṣọ́nà wa, àwọn pásítọ̀ wa àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n àwọn tó ń rá bàbà ń ṣe lè máa rí pé ojú tó fi ń wo òbí àbí ìhà tó kọ sí òbí wọn kò tó bẹ́ẹ̀. Tóbi mi bá ń bá ọmọ sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́, bóyá ń bá òbí ẹ̀ sọ̀rọ̀, tó bá rí àáfàá ẹ̀, míṣọ́nà àbí pásítọ̀ ẹ̀, kódà ó fẹ́ lè ju fóònù yẹn lẹ̀ pé kó tó, yes sir, my leader, my pastor, my missioner. Kí lẹ rò pa lè ṣe sírú yẹn láti lè jẹ́ káwọn ọmọ yìí mọ̀ pé lẹ́yìn Ọlọ́run òbí ló tún kàn? Ká ní pé ṣe lànà bí jẹ́ oníwàǹwara aládàájẹ, ẹni tó ní gbéraga, ìbá tó pé lẹ́yìn Ọlọ́run èmi ló tún kàn o. Táwọn bá sọ pé èmi ló kàn, àwọn àfáà lè sọ pé tó bá jẹ́ ọ̀nà olóbi kan, àwọn àfáà ló tún kàn. Ṣùgbọ́n àwọn sọ pé o, lẹ́yìn Ọlọ́run, kódà kì í ṣe èmi, òbí ẹ̀ ló tún kàn lẹ́yìn Ọlọ́run. Kí làwa lè ṣe sí bí àwùjọ ṣe rí lẹ́nu?
Bí àwùjọ ṣe rí lẹ́ni, auzubillahi minash shaitani rajim. Ṣe ni ayé ti dà bó ṣe dà.
Ó sì dà bó ṣe dà.
Bó ṣe dà, bó ṣe wá rí yẹn náà ni àwa náà ṣe rí. Àmọ́ nínú bó ṣe rí yẹn náà, àwọn ẹni Ọlọ́run náà sì máa máa jáde.
Bẹ́ẹ̀ ni wọ́n sì wà ń bẹ́ẹ̀ náà, wọ́n pọ̀ ní.
Nínú tá a lè ṣe náà lè tó tẹ́ gbé kalẹ̀ yìí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ṣe ń fún wa ní topic yẹn táwọn èèyàn ń gbọ́. Tí èèyàn 15 bá gbọ́, à sì rí èèyàn márùn-ún tó máa yí ẹ̀mí ẹ̀ padà.
Tó máa tún wò pé ah, òótọ́ máa dẹ̀ ni.
Jẹ́ change.
So eléyìí nísìnyí, ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ ọ̀kan pàtàkì nínú tí a lè ṣe. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásí nínú wọn ń sọ̀rọ̀ gidi. Ọ̀pọ̀lọpọ̀ wọn mi sọ pé kò sí Táwọn èèyàn fẹ́ gbọ́ náà ń sọ, bí ká máa polówó oògùn fáwọn èèyàn, bí ká máa sọ ẹ̀fẹ̀ táwọn èèyàn máa rẹ́rìn.
Ọ̀rọ̀ táyé fẹ́ gbọ́ làwọn náà ń sọ.
Wọ́n ti mọ̀ pé nǹkan táwọn èèyàn fẹ́ nìyẹn. Àmọ́ àwọn tó ṣì ń sọ̀rọ̀ gidi náà wọ́n sì wà nínú àwọn àfa.
Ó ṣì wà náà.
So ibi tá a ti ń gbọ́ yẹn náà, tí wọ́n bá ń gbọ́ léraléra, tó bá yá, ẹ̀mí á padà sọ fún pé ó nídìí kó change.
Ká yí padà.
So ibi sísọ yẹn, kí wọ́n máa tẹ́tí sọ̀rọ̀ Ọlọ́run, káwọn àfa wa máa bá wa tẹnu mọ́ àárín yẹn.
Àárín yẹn. Tó ẹ kì í sáré lọ sí iléeṣẹ́ Minfadl Rahman Islamic Center tó wà ní junction Ogunlajide nílùú ní Mọ̀bọ́rọ̀dé nílùú Ìjẹ̀bú-Òde, junction Ogunlade gangan ní Mọ̀bọ́rọ̀dé nílùú Ìjẹ̀bú-Òde, Minfadl Rahman Islamic Center. Ibẹ̀ ni wọ́n ti ń ta Alukur'an, wọ́n ń ta hadith, wọ́n ń ta gbogbo nǹkan mèremère tá a lè lò fẹ́ sìn, aṣọ, fìlà, jalabia, ìjáàbù, ìborùn, ṣàpọ̀tọ̀ ní ìborùn, ọ̀tọ̀ ní ìjáàbù, àti oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ. Kódà ṣubú àtàǹkà tàbí kántìn tá a fi ń ka kántà yẹn àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ sí iléeṣẹ́ Minfadl Rahman tó pé ó rọjú ń bẹ̀, ó sì jójú lówó. Wọn ta gbàrọ̀ gudu, wọn kì í fowó tó pọ̀ lé ọjà wọn nítorí pé kéré bá a lè pọ̀ káwọn ta kó lọ ní kíákíá ká lè túbọ̀ àrọ̀ míì ni, tó pé wọ́n wá ìrọ̀rùn faraàlú. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpọ̀ ní junction Ògúnládé gangan. Ẹ ti rí Minfadl Rahman Islamic Stores. Ẹ lọ síbẹ̀ láti àbí kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08052064986, 08052064986, Minfadl Rahman. Ẹ bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ Mosotech. Mo sọ ní ìjẹta pé aláṣẹ àti olùdaṣẹ́lẹ̀ Mosotech wọ́n fún mi ní package. Mo á sọ pé lóòmí tí ì lọ gbà o, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tó jọjú náà máa kó síbẹ̀ torí pé mo mọ aláṣẹ àti olùdaríṣẹ́ Mosotech. Price tó wà ń bíbà yìí ó lé ní kóńgò kan, bí mo ṣe ó lé ní kóńgò kan. Wọ́n tún wá fi spaghetti, wọ́n tún fi sínú ẹ̀ náà bẹ́ẹ̀. So páàkì Mosotech lélẹ̀, ẹ má ṣì gbọ́ o, páàkì YS Farm lélẹ̀. Tí eléyìí ni àwọn ọmọ bàbá wa Alhaji Bello Alaba Ọ̀kẹ́ Òkúnláyà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà là ń pín lórí ètò yìí. Ntọ́lọ́ba tó bá ti bà tí Ọlọ́run ti kára mọ́ ẹni tó bá kọ́kọ́ pè wọlé àbẹ́ńbá ṣe ń pè yẹn, ntọ́lọ́ba ti bà náà láàfin kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n mo wá ṣàdéhùn kan pé nínú ẹ̀mí mi ti Mosotech Park yìí tá a bá fẹ́ gbé sílẹ̀, á mú ti màmá wa Alájà Muibat Adéọlá Adams tí wọ́n fún wa ní eléyìí, á mú mọ́ tó wá pé tí àwọn màmá wa Alhaji bàbá wa Bello Alaba Ọ̀kẹ́ Òkúnláyà, á máa mú yẹn náà mọ bẹ́ẹ̀ mọ́, so that a lè máa tún àjọjú ó ti yé yín. So bóyá rí lọ nìyẹn o. Àṣẹlọ́kọ́ ti Mosotech Farms phone and access lánàá. In fact, alẹ́ ni mo ṣe lọ́kọ́ lálẹ́ àná pé tó, torí pé àwọn èèyàn ti ń pè ààrẹ tí ìlọ́kọ́, torí pé àwa ń lé owó tàbí ṣètò kó má bàa dúró láàrin méjì. Tá bá lọ kó ẹ̀bùn tówó program òsì tẹ́bùn wọn wà nù, ṣé mi ni mo fẹ́ máa jẹ́ ni? So mi kì í tètè lọ kó ẹ̀bùn, owó program là ń lé. Nítorí bẹ́ẹ̀, gbogbo ẹni tá a bá ti lè ṣẹ̀ lórí ẹ̀, ẹ dákun, ẹ foríjì wa, ẹ wo ti Ramadan, kọ́lọ́n dákun ṣàforíjì fẹ́ ní kankan wa. Náà iléeṣẹ́ Mosotech Phone and Accessory ó wà ní ìlú Ìjẹ̀bú Òde bákan náà, ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ibi tá a ti ń kírun ọdún tá à ń pè ní yídì yẹn. Yídì ti di èdè Yorùbá, yídì ra dẹ́ ń pè ibi tá à ń pè ní yídì yẹn, ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú iléeṣẹ́ Mosotech ni níbi tí wọ́n wà ní ìsìn pẹ̀lú àánú Ọlọ́run. Kódà Ọlọ́run tí wàá fààyè gbà wọ́n bí àtọ́pọ̀ sọ pé àyè gbà mí náà dẹ̀ ìwà ń gbé ní ìsìn. So iléeṣẹ́ Mosotech ni wọ́n ń ta fóònù, wọ́n ń tún fóònù ṣe, wọ́n ń ṣe pàṣípààrọ̀ swapping, wọ́n ń ta mú lọ kó bá máa sanwó ẹ̀ sílẹ̀, buy now and pay later. Wọ́n tún lè tún fóònù ṣe pẹ̀lú gbogbo àwọn accessory inú fóònù pátápátá, àbí níta bá fẹ́ rà nínú ẹ̀, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ẹ lọ sí iléeṣẹ́ Mosotech Phone and Accessory tàbí kẹ́pọ̀ ń sọ̀rọ̀ ẹ̀rọ bá ń sọ̀rọ̀ wọn 08070704844 tàbí 07036725372. Iléeṣẹ́ Mosotech nìyẹn. Mo fẹ́ ṣí ojú òpó sílẹ̀ fáwọn èèyàn kán tiẹ̀ pè wọlé. Màmá wa tí wọ́n kó aṣọ fún wa, aṣọ ọdún wọn kò fún wa ní rẹpẹtẹ ní o. Mi ká iye tó wà ń bẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó pọ̀ nínú báàgì yẹn, gíní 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 lóríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n tún wá ṣe pabambarì, wọ́n ní alá ọ̀nà ọ̀la ọdún yìí lẹ́yìn ṣe 20 years anniversary lórí ètò. Wọ́n á gbé gas kúkà yẹn, wọ́n á gbé fún mi. Ó fẹ̀ tó báyìí, mi ìsàsọ́dún, ó fẹ̀ tó báyìí, ojú tó wà ń bẹ́ afẹ́ tó mẹ́ta bíi mẹ́rin, pé yẹn ní ká fi ṣe star price lórí ètò yìí. Mò ń bọ̀ àti ìdè, ó ti wà lọ́wọ́ mi, mo ti lọ gbé o. Kọ́lọ́n dákunjọ bá a san màmá wa lẹ́sàn.
Torí pé ẹrú Ọlọ́run lórúkọ tiwọn, wọ́n láwọn kì í dárúkọ wọn. So bọ́n ti ń fún wa lọ́dọọdún náà nìyẹn, ṣùgbọ́n má dárúkọ mi o, ẹrú Ọlọ́run ni. Kọ́lọ́n bá a dúpẹ́, kó bá a san wọ́n lẹ́san. Kọ́lọ́n dákun jẹ́ kí wọ́n pẹ́ fún wa, kán jèrè àwọn ọmọ wọn, wọlá àti tóbi Ọlọ́run. Òṣìṣẹ́ ìjọba ni wọ́n tán fẹ̀yìntì, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà wọ́n wò pé ìwọ̀nba táwọn ní yìí àwọn á nà sójú ọ̀nà ẹ̀sìn káwọn lè débà lọ́dọ̀ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run, kọ́lọ́n dákun bá gùn yín lẹ́mìí, kó jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ láyé, kẹ́ ẹ tún jèrè lálẹ́ kíámọ̀, wọlá àti tóbi Ọlọ́run. Gbogbo àwọn pátápátá tọ́lọ́run kó fún yín, ẹ ní fojú sunkún nǹkan kan nínú wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń dùn wá nínú lórí ètò yìí àti gbogbo ayé tẹ́ wà, Ọlọ́run bá ò ní bá yín nú jẹ́. Bí hakila hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín. Illa billahi al-aliyyil azim.
Ẹ bàbá wa, ẹ jẹ́ ká wá wo kinní kan. Àwọn tó ń tọ́jú òbí wọn pọ̀ tó àwọn tí wọ́n tọ́jú òbí, ṣùgbọ́n tí wọ́n fẹ́ wá lọ́kàn balẹ̀ pé gbígbọ́ tán bá bẹ̀ sí ní gbọ́, bóyá lórí ètò yìí, bóyá láwọn bòmí, láwọn wáṣí, láwọn mọ́ṣáláṣí, Ọlọ́run lè ní Kẹ́mi wọn máa yí padà. Ìmọ̀ tó wá fẹ́ fi kinní kan kún pé àwọn tó ti ń tọ́jú òbí tiwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yẹ ká fi kinní kan. Ẹ Yorùbá ní tí a bá lè máa bá ẹni tí ò ṣe dáadáa tá a bá bá wí, ẹni tó ṣe dáadáa ó yẹ ká fún lórí yìí pé ó kù iṣẹ́ ọmọdọ̀ rere. Àwọn tó ń tọ́jú òbí wọn, ẹ fún wọn ládùúà, bódà bó jẹ́ gbólóhùn kan, ká fi yẹn dúpẹ́ lọ́wọ́ wọn pé ọmọ àtọ́jú ẹ̀yin náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Inshallah, àdéhùn Ọlọ́run nìyẹn tí ò ní yẹ̀.
Ẹ àmọ́ náà.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé téèyàn bá ti jọ́sìn fọlọ́run tó dúró lórí ẹ̀yẹn, ó ní àlùjánnà tí ó wọ̀. Bẹ́ẹ̀ náà làdéhùn Ọlọ́run wà fọmọ tó bá tọ́jú òbí ẹ̀, àwọn ọmọ ó tọ́jú òun náà, àdéhùn Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run.
So gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, tèmi náà sì jẹ́ ọmọ o, tí Ọlọ́run dẹ̀ ṣàánú mi, ìwọ̀nba tí ọmọ ń ṣe fóbi ẹ̀ tọ́lọ́run ní káwa náà máa ṣe gbogbo iye wa bẹ́ẹ̀.
Tẹ́mi náà.
Ọlọ́run dákun má jà kú máwọn òbí yẹn lọ́wọ́.
Àmín, àmín.
Ẹ̀ torí pé àwọn òbí wọ́n ti lẹ́mi lórí wa, má ṣe wá lábìkú àgbà fún wọn o.
Bẹ́ẹ̀ ni, àmín, àmín,
Gbogbo àwọn òbí wọ̀nyí, Ọlọ́run jẹ́ kán rí ìdùnnú yẹn dọjọ́ alẹ́. Ẹ̀ ọ̀làlá ilaha illallah.
àmín náà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú àwọn òbí yín pẹ̀lú àníyàn pé ojúṣe mi lélẹ̀, gbogbo yín lẹ máa máa rí ṣe.
La ilaha illallah. Àmín, àmín.
Ọ̀nà àlàfẹ́ nìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí orúkọ program tí a wà yìí.
Àbí orúkọ náà ra yìí.
Ọlọ́run má ṣe àjẹkọ́ náà là fún wa.
Àmín, àmín náà, àmín náà,
La ilaha illallah. Àwọn òbí wa ò ní fojú sunkún wa, àwa náà ò ní fojú sunkún àwọn ọmọ wa.
àmín, àmín náà.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa billah ilà lazim. Tó ẹ lókè lọ, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ The Bash Oil and Gas. Ah, ọ̀gá wa nìyẹn, ọ̀gá pátápátá, Alhaji Abdulfatai Adébáyọ̀ Ṣóyẹ̀wò, ẹ ní kú láéláé pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Iléeṣẹ́ yìí ò ní dàrú. Wọ́n gbé kalẹ̀ láti lè máa jẹ́ kí ó máa ṣọmọ ọmọ èèyàn lóore. Gbogbo bí tẹ́ bá ti rí iléeṣẹ́ The Bash Oil and Gas, ẹ rí nǹkan méjì pẹ̀lú ẹ̀ ń bẹ̀ o. The Bash Frozen Foods ó máa wà ń bẹ̀, ẹ tún rí The Bash Mart ń bẹ̀, tó pé kó lè bá a rọrùn fáráàlú láti lè mú owó ìwọ̀nba díẹ̀ yẹn. Àwọn bí sàmọ́nì ṣe dáa tó lẹ́sìn, Ọlọ́run má jẹ́ kó lè mọ́ wa.
Àmín.
Lọ́dọ̀ tèmi sàmọ́nì dáa ni, àwa ń bẹ́lẹ̀ pé kó wa máa wá dáa sí, kó máa wá dáa sí. Bí sàmọ́nì ṣe dáa tó yìí ní Nàìjíríà yìí, ká má tún fowó àwọn ọ̀rajọ wọn. Bàbá wa Alhaji Abdulfatah Adébáyọ̀ Ṣóyẹ̀wò, ẹ̀ ní kú láéláé. Bẹ́ẹ̀ ṣe ń dun aráyé nínú tẹ́ ẹ̀ ń fún wa ní rọrùn, ìnira ò ní jẹ́ ti ń tọmọtọmọ pẹ̀lú ògo Ọlọ́run, ọlá àti tóbi Ọlọ́run. Iléeṣẹ́ The Bash Frozen Foods wọ́n wà ń bẹ̀ pé gbogbo ẹja tẹ́ ẹ lè rò, kódà nígbà tí wọ́n ṣí korum 1, korum 2, korum 3, ah, ẹ̀rù Ọlọ́run bá mi wà láì pé ah, mo ń béèrè lọ́wọ́ máníjà pé ṣé ẹja làwọn lè ní ẹja tó wà bíbá yìí, Ìjẹ̀bú Òde lè jẹ tán lóṣù 2.
Allahu akbar. Allahu akbar.
Ah, kódà ó ní agbára pẹ̀lú àánú Ọlọ́run. Ọlọ́run bọ̀ ní jẹ́ kí iná tán owó yín, wọlá àti tóbi Ọlọ́run.
Àmín.
Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Kòtẹ́ ni, kúrọ́kà ni, tìlápíà ni, àti bẹ́ẹ̀ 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 lọ, torí chicken, turkey àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, any frozen foods, gbogbo ẹ̀ pátá ló wà ní iléeṣẹ́ The Bash frozen food. Ẹ lọ síbẹ̀, number 1 Alhaji Lateef Jogbo Street, off Àwòkọ́yà nílùú Ìjẹ̀bú Òde, tàbí kẹ́ẹ̀pọ̀ wọn sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08033595545. Iléeṣẹ́ The Bash Frozen Foods nìyẹn. Bẹ́ẹ̀ náà ni nífẹ̀gbẹ́kàngbẹ́ pẹ̀lú ẹ̀ ni wọ́n dá iléeṣẹ́ Aqua Bash Water sílẹ̀ pé omi póríṣiríṣi téèyàn mú o, ká má tó lọ fi ₦50 ká lọ fi ra kí náà ń pe malaria ti bí yẹn, typhoid, owó wa tí wọ́n bá yẹn ká fara àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn náà fi gbé iléeṣẹ́ Aqua Bash Water sílẹ̀. Kódà ọ̀pọ̀ yanturu ni o, alára àtúntà lẹ́ ń fẹ́ ṣe tàbí ẹ fẹ́ ṣe alágbàtà, ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀, tàbí kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹ̀rọ bá ń sọ̀rọ̀ wọn 08055307993. Number 1 Alhaji Lateef Jogbo Street, off Àwòkọ́yà làwọn náà jókòó sí nígbẹ̀ ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú iléeṣẹ́ frozen food Dibash. Lókè lọ́yìn mú wa lọ sílé Dibash Oil and Gas.
What's more, from the same stable of FA Global Services comes the Bash Oil, the Bash Oil and Gas, with their ultra-modern mega station located at 85 Olukoko Street, Balogun Kuku Road, Ijebu-Ode.
Ó fẹ́ jára mọ́ olùwà bàbò tó bá mú ṣe. Bọ́lá síbòmíràn YS Farm ni ó lọ.
Ó fẹ́ jára màálù àbábọ̀ tó bá múṣẹ́. Bọ́lá síbòmíràn YS Farm ni ó lọ.
Pẹ́kọ̀lọ́ dágùn bí ejò ṣẹgbẹ́lẹ̀ ò pé wọ́n jẹ́. Ìlẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń fẹ́ màálù àbábò tó gbà mú ṣe. Ẹja ni wọ́n fẹ́ rà lóríṣiríṣi lánàá. Ìwọ́sà ti gbé bọ́dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm nìkan gbọ́ ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Seiko Osu campus. Your satisfaction is our hallmark. Wọ́n sọ pé nọ́mbà yóò ti ilé iṣẹ́ wa. 09026211702. Yusuf Adéwálé 752@yahoo.com. Sani Jimmy wa wá bá wa dòwò pọ̀ kájé owó gbàkíyà.
Ó fẹ́ jára màálù àbábọ̀ tó bá múṣẹ́. Báwo sì lórí ìmọ̀ YS Farm ni ó lọ.
Ẹ káwọ́ láti iléeṣẹ́ Dibash Oil and Gas àti iléeṣẹ́ YS Farm. Iléeṣẹ́ YS Farm wọ́n ń dá mi lọ́rùn lórí ètò yìí. Ẹ yá kí n ṣí ojú òpó sílẹ̀ káwọn èèyàn máa pè wọlé nítorí pé mo fẹ́ kí wọ́n gba àwọn nǹkan yìí ní rẹpẹtẹ. Ẹ̀ tó bá tún wá di lọ́la nígbà tó bá tẹ̀ tí kó fresh bread wá, mi ṣáà ní kó búrẹ́dì lọ sílé. Àwọn tó bá pè wọlé náà ni a máa fún wọn. Bó ti yẹ pé nígbà tó ní kọ́kọ́ yẹ báwọn ní ó ti o, ẹ jẹ́ kó máa kó wá ní díẹ̀ díẹ̀ so that kò ní jẹ́ pé ṣe ni wọ́n máa ru búrẹ́dì padà lọ sí káwọn àbáfàdé tí ń ta búrẹ́dì ni ń ta búrẹ́dì o. Now kó tó di pé ìmọ̀ pé máa wọlé látọ̀dọ̀ màmá wa Alájà Balkis Ayọ̀mídé Lásìsì, àwọn náà ti ń fún wa ní káàdì lórí ètò yìí láti bá tètè tó ti bẹ̀rẹ̀ lójoojúmọ́. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Glo card. Àwọn tá a fẹ́ lo card, Glo card 6023836172048881. Glo card ni again 60238361720488 1. Glo card ni ẹ. Ẹ jẹ́ kí n sáré gbé ìpè wọlé. Salamu aleykum.
Wa alaikum salam wa barakatuh.
Ta ni yẹn sàláàtì bo?
Orúkọ mi Muhammadu Jami Olówólàgbà láti ọmọ owó.
Muhammad Jami Olówólàgbà, regular caller láti ọmọ owó nílùú Ìjẹ̀bú Òde. Ẹ káàbọ̀ sórí ètò Islam ọ̀nà ọ̀la.
Wọ́n gbọ́ akéwì sáàsì láká yóò máa ní dàrú pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọ lásìkò iwájú Ọlọ́run àfáwà tẹ̀gúwà Ọlọ́run jẹ́mi wọn ogun máa jẹ́ gbogbo olùdókòwò yà.
Àmín.
Àfáwà dáadáa ni. Ẹni tẹ́ sọ lónìí, àwa tá a ní òbí láyé mọ́, ó máa ń pa ké ńgbà míì. Kábàá ní tẹ́lẹ̀ mi fún àwọn òbí wọn ńgbà míì mo máa ń ké mi. Èyí mi ò láwọn méjèèjì. Ọlọ́run kádà àkọ́kọ́ kọjá síwájú Ọlọ́run. Tó àmọ́ àfáwọn atẹ́jọ́kọ̀ yẹn á la ìlà ìlànà mọ̀ kò sí wá kò sí òde tó bá lọ tó bá pàdé wọn. Gbogbo lẹ́sọ̀ tó bá ń ṣe báyìí wà á rí tọ̀dọ̀ ẹ̀ mú bẹ̀ ni.
Alhamdulillah.
Aláì aláì tó mọ́ bíláì rẹ̀ azim. Mo ṣe wá mo ṣe lọ sọ́la ìsinmi bá àfa ilẹ̀ gbé aláì láì lọ́nà mo fẹ́ mi ò tètè wá sọ́la ìsinmi wá lọ bá àfa ilẹ̀ làákùbà tó wọ́n bá balẹ̀ gbọ́ ẹ̀ tẹ́ ń sọ ẹ̀ wá ẹ̀rọ lọ́run tún bà mí. Látẹ̀kọ́ tí mo ti ń gbọ́ lẹ́sẹ̀ mo kàn dé ń tọ́ kúlẹ̀ àlọ́ fún òbí mi dé tó ti bọ́ sọ́wọ́ lọ́kọ́ bá ṣàforíjì fún wọn. Ọlọ́ba ń kẹ́ wọn kó bá ń kẹ́ wọn.
Àmín. Alhaji Muhammad Jami Olówólàgbà. Ẹ kí n béèrè nítorí pé ẹ̀yin ni number one tẹ́kọ́ pé lẹ́nì nínú aṣọ yìí gíní tó wà lọ́ọ̀ mi mẹ́ta ni. Ìkan ká máa pe ìwé ran gold wà ń bí báyìí, green wà ń bí báyìí, white wà ń bí báyìí. Ìsáfẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta.
Àwọn white.
White rẹ̀ fẹ́ funfun ra yẹmṣu abẹ́ṣiwà. Ok, màá fún yín ní alájẹ Olówólàgbà, màá fún yín ní yẹn, màá fún yín ní ẹ jẹ́ kí n fi ń ṣàkọ́kọ́ iléeṣẹ́ Iléeṣẹ́ YS Farm, package wọn lélẹ̀. Tẹ́wá pẹ́ tí ń bá a bọ̀ látẹ̀kan, ẹ̀ ti rí nǹkan tí mo kó jáde nínú ẹ̀ láti iléeṣẹ́ YS Farm. Ẹ jẹ́ kí n fún yín lélẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín látọ̀dọ̀ màmá wa Alhaja Muibat Adéọlá Adams. Wọ́n fún wa lélẹ̀ pé kẹ́ ẹ lọ́ fi sébẹ̀ ní àsìkò ọdún. Jazakumullah. Ẹ jẹ́ kẹ́ lómi wọlé nígbà tá a bá ń retí ìpè míì. Ó yá, MTN, àtàfẹ́ lo MTN card, MTN 37325651119594 443. MTN yẹn o. Mo mọ iye àwọn tó ẹlòmíì nídìí tẹlifíṣàn àbí nídìí fóònù ẹ̀ mímọ̀ bí a ṣe ń lo fóònù fi ń wo Facebook, máa wo program. Ṣé fóònù yẹn náà ló tún lọ àbótí lọ kó fóònù bíi mẹ́ta mẹ́rin sílẹ̀ ni ẹ̀ńtọ́lọ́mùbá ti kádàrà kọ́tí. Alájà Balkis Ayọ̀mídé Lásìsì, kọ́lọ́n dákun bá ṣàlékún ìdùnnú àti àlùbáríkà fún wọn, kọ́lọ́n ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. Bẹ́ẹ̀ ṣe ń dùn wá nínú, kọ́lọ́n dùn yín náà nínú pẹ̀lú ògo Ọlọ́run. 3732565111959443, MTN card ni ẹ kọ́tí Alájà Balkis Ayọ̀mídé Lásìsì. Salamu aleykum. Ẹgbọ́n sókè, ta ni láti bo?
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́.
Kí lorúkọ yín mà?
Abubakar Rashida.
Alájà Rashidat Abubakar.
Question tí mo fẹ́ bèrè ni pé, for example, sí ẹni ìgbà tí ìyá mi kú, mi ò tí ì ní nǹkan kan débi tí màá sọ pé mo fẹ́ tọ́jú wọn àbí mo fẹ́ assist wọn. Ìjẹ́sẹ̀ pé wọ́n sick gan àbí gbogbo wọn lọ sọ́sítì tí tọ́lọ́jọ́ ti dé. Irú òbí bẹ́ẹ̀ yẹn, kí ni nǹkan téèyàn lè máa ṣe fún wọn ní gbogbo ìgbà? Ẹ má ti kọ́ ọ̀tẹ̀ o, ẹ sọ fún mi because àdínà tí màá ti gbọ́.
Ok.
Nǹkan méjì náà lèèyàn máa ṣe fún wọn: àdúrà gbogbo ìgbà àti sàrà gbogbo ìgbà lórúkọ wọn.
Ṣe gbọ́yé? Ẹ máa wọ́n ní kẹ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà, kẹ́ ẹ tún máa ṣe sàárà bá gbára yín bá ṣe ká sàárà tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pe sàárà bí wà tó pé táàbà tí pa àwọn àfáà bíi mẹ́ta márùn jọ, táàbà tí lówó ẹ̀ kódà kó jẹ́ pure water, bó jẹ́ oúnjẹ, bó jẹ́ kinní kan, bó jẹ́ aṣọ, bó jẹ́ omi, ká máa fi ìtọrẹ àánú fi ránṣẹ́ sí wọn gẹ́gẹ́ bí sàárà àti àdúrà ní gbogbo ìgbà. Èmi táwọn wò yìí náà, èmi náà mi dẹ̀ níyà mi ní bàbá, ọmọ òrukàn ni mí o. Tabarẹ́ni tó dẹ̀ fẹ́ ṣàánú èmi náà, ọmọ òrukàn Àlẹ́ mi náà ọmọ òrukàn sẹ́mi, níyà mi ní bàbá.
lèmi náà.
Èèyàn lè rán yàn ní hajj tó bá lówó ẹ̀.
Ní bàbá mọ́ ọ̀tá. Kíláàsì kan náà lájọ wà.
A lè jọ wà ní kíláàsì kan náà, ṣùgbọ́n ó dùn èmi gan, mi mọ bó ṣe rí lára tiyín.
Èèyàn lè rán yàn ní hajj tó bá lówó ẹ̀.
Àwọn dùn mí o, because àwọn méjèèjì mo sì kéré ńgbà tí wọ́n kú.
Ẹ sì kéré, ọ̀dà pé tíyẹn tún ju tèmi lọ. Èmi tí mo ti dàgbà díẹ̀. Kọ́lọ̀ ń dákun bá akẹ́ ogun wọn lọ́nà ọ̀run, torí pé tí ò bá sáwọn kò lè sáwa lóòótọ́. Jazakumullah. Alájà Rashida, ẹ yẹ kí n fún yín ní ọ̀dà pé gold yìí ó máa fit yín. Gíní láti ọ̀dọ̀ màmá wa ẹrú Ọlọ́run, ẹ eléyà fit ẹ̀yin. Ẹ̀hán, máa fún yín látọ̀dọ̀ màmá wa, máa fún yín ní ti eléyìí láti ọ̀dọ̀ bàbá wa Alhaji Bello Alaba Ọ̀kẹ́ Òkun Láyà, tí wọ́n pé 50 ọdún tí bàbá jáde láyé, táwọn ọmọ wa kó ráìsì sílẹ̀, wọ́n kó fún wa rẹpẹtẹ ní o. Máa fún yín lélẹ́yìn náà látọ̀dọ̀ màmá wa Alhaja Muibat Adeola Adams. Kọ́lọ́n dákun bá a ṣe dáadáa fún màmá náà. Jazakumullahu khairan jaza. Náà ẹ jẹ́ kẹ́lómi wọlé. Nítòótọ́ téèyàn bá ń wò, wàláì wàláì, bí àyè ṣe kéré tó yìí náà, ó máa ń dùn mí pé ah, mi mà ní bàbá, mi mà ní ìyá mọ́ kẹ̀. Èèyàn máa tiẹ̀ dẹ̀ ní ẹni tó tiẹ̀ lè wò mọ́ lára pé kínní. Níjọ́ tí bàbá mi kú, tá a wá sìnkú tán, tá a ṣe kínní ọ̀kìnní kan, bàbá náà kì í pé ṣe ló kú dàgbà náà púpọ̀ lọ rẹpẹtẹ, 102 ni. Ah, wọn ò dàgbà púpọ̀ tó pé mo sincerely ìgbà tán kú yẹn, wàláì wàláì, mo sì need wọn fáwọn nǹkan kan. Wọ́n sì ń kọ́ mi láwọn ẹ̀kọ́ kan pé ẹ torí ọjọ́ iwájú o, sórí ibi tá a wà yìí, nǹkan báyìí, nǹkan báyìí, àwọn nǹkan yẹn sì ṣẹ̀ṣẹ̀ ń lọ ni. So yẹn ló jẹ́ kó ká mi lára pé ah, why now, why now tó yẹ pé sìn ni kíní yẹn ṣe wà. Wàláì, orí afẹ́fẹ́ mo ti ń sọ yìí, wọ́n fún mi láwọn dọ́kúmẹ́ǹtì kan pé àìbá àmọ́ lọ́jọ́ iwájú kíní yìí, nǹkan báyìí ló jẹ́ kí n mo ti rí eléyìí bí báyìí ni, eléyìí bí báyìí ni. Tọ́lọ̀.
Bá ṣẹlẹ̀ nínú ẹbí tí n bá sọ̀rọ̀ wọn ò lè sọ pé rárá kò rí bẹ́ẹ̀ tó pé mo ti ní ẹ̀hẹ́n.
Allahu Akbar. Opportunity òbí nìyẹn.
So kí bàbá yẹn wá lọ nírú àsìkò yẹn pé kálíyàn lè dá padà wọn pé àwo why now?
Allahu Akbar.
Kò yẹ kó sì lọ sìn.
Ọlọ́run kó bá wa foríjì wọn.
Àmín náà. Salamu aleykum. Tani yẹn sà láti bo?
Orúkọ Mùdásírò Owódùnní Balógun.
Ah, mi ì fẹ́ já yín kúrò, nẹ́tíwọ̀kì yóò gbìjà gbọ́ ẹ again, kí lorúkọ yín?
Network
Mùdásírò Owódùnní Balógun láti Ìjẹ̀bú-Òde.
Mudasir Owódùnní Balógun.
Balógun.
Ah, kódà tá a bá gbọ́ a máa tún kínní ṣe, a gbọ́dọ̀ gbọ́ tipátipá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n kọ́ sílẹ̀. Ó yá, kí lẹni fún wa lórí ètò yìí?
Mo fẹ́ kí
Ẹ kàn fẹ́ kí ustaz wa Alhaji Mudasir. Ah, nẹ́tíwọ́ọ̀kì yẹn o tó tẹ́lẹ̀pẹ́ bá ń gbọ́ mi ṣá. Ẹ yẹ kí n fún òkè ṣèbáṣọ mẹ́ta náà ni mo kó wá lé ní. Ẹ màá fún yín ní green tó pèsè lẹ̀ ń wò wá lórí afẹ́fẹ́. Gíní yìí màá fún yín ní green yìí, àti gbé gold síta, àti mú white síta, so màá fún yín ní eléyìí. Then màá fún yín ní láti ilé YS, iléeṣẹ́ YS Farm. Ẹ yẹ kí n fún yín ní package YS Farm kan pẹ̀lú ògo Ọlọ́run. So kẹ́yìn náà fi yẹn ṣe ara rin dín, bó ti yẹ pé nẹ́tíwọ̀kì yẹn kò fẹ́ ká gbádùn yín púpọ̀. Inshallah ta'ala a máa tún ṣe, Ọlọ́run á ṣe nírọ̀rùn pẹ̀lú ògo Ọlọ́run. Salamu alaikum.
Aleykum salaam.
Ta ni ẹ sà láti bo?
Ashiru Muaz láti Ìjẹ̀bú-Òde.
Kí lẹ pé?
Ashiru Muaz láti Ìjẹ̀bú-Òde.
Ashiru Muaz.
Láti Ìjẹ̀bú-Òde.
No, Ashiru Muaz láti Ìjẹ̀bú Òde.
Ashiru Muaz láti Ìjẹ̀bú-Òde.
Òun náà ni mo sọ, Ashiru
Bẹ́ẹ̀ni sà.
Muaz àwọn Muad.
Sà.
Muaz.
Muaz.
Sà.
Ó yá, kí lẹ ní fún wa?
Sà.
Kí lẹ ní fún wa sẹ́ẹ̀?
Mo kàn fẹ́ kí ni sà.
Ah, ẹ kàn fẹ́ kí mi nígbà tí wọn kàn ò ṣe wá. Ẹ̀wọ̀n kọ́ àwa kàn ń gbádùn. A ti jẹ́ sàárì tán, ó yẹ ká lọ sùn ní, ṣùgbọ́n àwò pé ká ṣàkó àwọn èèyàn lẹ́kọ̀ọ́, mi gbọ́dọ̀ fàáfàá mi sílẹ̀. Ẹ̀rí pé tí àfa olówó làgbà sọ pé gbogbo táwọn bá ti tán bá ti ń ṣe lecture, àwọn máa ń gbádùn ọ̀hún púpọ̀ ni. Sọ a kàn fi ọ̀rọ̀ ń jomi tó rọ ọ̀rọ̀ ni.
Alhamdulillah.
Sẹ́pẹ́ fẹ́ kí wa ni àánà kí yín gba sàlámù alaykum, ẹ máa lọ. Ṣé ó tọ́ bẹ́ẹ̀?
Rárá sà.
Ok, Alhaji Ashir Muaz, ẹ kì í fún yín wá ẹ̀sọ́ mélòó ni mo kó wa náà. Ẹ kì í fún yín ní ráìsì yìí látọ̀dọ̀ màmá wa, ọmọ bàbá wa Alhaji Bello Alaba Ọ̀kẹ́ Òkunláyà, kọ́nà dákun bá mi gáfárà wọn. Mo sọ náà pé àwọn tó bí mi lé lọ́wọ́ nìyẹn ní sápẹ́lẹ́ lọ́dún náà lọ́hùn. Kọ́nà dákun bá foríjì bàbá lọ́nà ọ̀run o. Kí ló tún kùnà? Màá fún yín náà ní eléyìí, kíní tòmẹ́tò yìí látọ̀dọ̀ màmá wa Alhaja Muibat Adéọlá Adams. Kọ́nà dákun bá ṣe dáadáa fún màmá, kọ́nà jẹ́ Kẹ́mi wọn ó gùn, náwó náwó ni wọ́n, olùsìnlọ́hùn sí ni wọ́n, kọ́nà fẹ̀sìn rọ̀ wọ́n lọ́rùn, kọ́lọ́n jẹ́ kán jèrè ọmọ, kán tún jèrè ọkọ pẹ̀lú ògo Ọlọ́run. Naam, Ashiru Muaz. Naam, bí Ramadan ṣe ń lọ yìí, torí pé Yorùbá sọ pé a kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Ìròyìn tá a bá rí ìròyìn, ó yẹ ká lo àǹfààní láti lo opportunity yẹn dáadáa. Bí Ramadan ṣe ń lọ yìí, ẹ lánàá bí ni pé ká máa ṣe Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ǹjẹ́ a lè mú nǹkan míì mọ́ ní tá a bá ti sọ yẹn tán tàbí ká tó sọ yẹn nínú àdúrà? Torí pé bí Nàìjíríà ṣe dáa tó yìí, bí Nàìjíríà ṣe dáa tó yìí, ọ̀rọ̀ wa ní ìdí àdúrà. Tá a bá lè mú mi mọ́, irú àdúrà wo lè tún fi lé wa lẹ́nu nínú Ramadan, lẹ́yìn Ramadan, tá a máa fi tẹ̀síwájú tí Nàìjíríà fún wa máa wá dáa dáadáa ju bó ṣe dáa yìí lọ?
Alhamdulillah Rabbil alamin. Nínú bẹ́ẹ̀ ṣe sọ, àdúrà tán ní ká máa ṣe jù lásìkò yìí náà nìyẹn, but a lè mú mi mọ̀. Bẹ́ẹ̀ ni, a lè mú mi mọ̀. Gbogbo èdè tí èèyàn bá dẹ̀ ti gbọ́ ló lè fi pe Ọlọ́run. Bó jẹ́ Yorùbá, bó jẹ́ èdè míì, gbogbo èdè lọ́lọ́run gbọ́. Àmọ́ àdúrà tá a fẹ́ mú mọ́ yẹn ni a fẹ́ wò. Irú àdúrà wo ni? Ṣé kìí ṣe èyí tó rọ̀ mọ́ orúkọ àlùjọ̀nnú? Wọ́n máa ní ká ẹsẹ̀ kan sókè, ká gbé kan sílẹ̀, nǹkan kan báyìí.
Yẹn la ṣe ń béèrè lọ́wọ́ yẹn àfáà.
So, so time, gbogbo ìyẹn ni kí èèyàn,
Wọ́n ní kó jí láago 1 òru o, orí odó ni kó jókòó sí. Wọ́n béèrè lọ́wọ́ mi, mo ní mi tí kàtírà dé bẹ́ẹ̀ o.
wọ́n dẹ̀ lè ní kí èèyàn ṣàdúrà ní hóhó, kó máa yíra mọ́lẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀. But èyí tó bá tọ́lọ́run lọ, òun ni kí èèyàn ó ṣe.
Tó bá tọ́lọ́run lọ.
Then bí Nàìjíríà náà ṣe rí, a need tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run. A need tọrọ Àrísìkí lọ́dọ̀ Ọlọ́run, àlàáfíà náà ṣe pàtàkì. So oríṣiríṣi àdúrà tó bá rọ̀yàn lọ́rùn, òun náà ni kí èèyàn mú tó bá rọ̀yàn lọ́rùn. Àmọ́ lásìkò yìí, èèyàn lè máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Allahumma inni as'aluka ilman nafi'an. Ìmọ̀ pọ̀ láyé lẹ́nu, ṣùgbọ́n kò Kí èèyàn máa tọrọ pé a fẹ́ mọ̀, a fẹ́ ní mímọ̀ o, àmọ́ èyí tó jẹ́ ti ìbùkún Ọlọ́run, wa rizqan wasi'an, kí èèyàn dẹ̀ máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé àrísìkí tó máa tó ná, tíyàwó máa gbádùn, táwọn ọmọ máa gbádùn, táwọn èèyàn fúnra ẹ̀ náà máa live happily.
ìmọ̀ tó ṣàǹfààní ni ò sí. tó bá
So èèyàn á máa tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. So bó ṣe jẹ́ ní oríṣiríṣi àdúrà tó bá ti bá lànà Ọlọ́run lọ.
tó bá ti Bá lànà tọlọ́run mu. Ẹ tó bá pé nínú àwọn orúkọ Ọlọ́run, torí pé mo fẹ́ lo àǹfààní pé àti ẹ̀rí yín ni o, nínú àwọn orúkọ Ọlọ́run, èwo lẹ lè fi lé wa lẹ́nu? Báwo la ṣe lè máa ṣe?
Ní àwọn orúkọ Ọlọ́run tí èèyàn lè lò tí ó dẹ̀ nítumọ̀ dáadáa, ẹni tó bá fẹ́ kó lọ dìmọ́ Yá Latif.
Mo ti retí pé Latif náà lẹ́sọ̀.
Kó lọ dìmọ́ Yá Latif.
Àpèmọ́ra ni là ń pè tèmi dire.
Ẹ̀yin àbá máa ń lò ó, kàn jẹ́ pé nọ́kàlí àmú àdàdì wá nísìnyí yẹn tí ẹ̀ tún ti ń mú wàhálà lọ́wọ́.
Káṣí àti ẹ̀ sọ pé
Àmọ́ Yá Latif sáà ló máa fi bẹ lọ́hùn. Allahu latifun bi ibadihi
yarzuqu man yasha bighairi hisab wa huwa al-qawiyyul aziz.
So àwọn afáà máa ní ẹ máa sa Yá Latif yẹn nígbà 129, bó tiẹ̀ jẹ́ pé bá a tún ṣe mú àdàdì wá yẹn náà lọ́dọ̀ àwọn
Ẹ lọ́dọ̀ mi àsọ pé kíní ni, ṣùgbọ́n Ọlọ́run ṣáà ti sọ.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, bó ṣe jẹ́ ni.
Pé ká máa ṣe Yá Latif, Yá Latif, Yá Latif.
Kí wọ́n máa fà á ní gbogbo ìgbà. Ọlọ́run aláàánú ni, á dẹ̀ máa fi hàn ṣe kòǹgẹ́.
Àmì Ọlọ́run.
Àánú yẹn.
Tó wá pé Yá Latif yẹn náà, ṣé àyà tó mú wá yẹn gangan nínú àwọn ṣàmọ àyà yẹn pé oríṣi bíi méjì mẹ́ta lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀, méje. Méje ni nínú Al-Qur'an.
Nínú Alukur'an, Yá Latif, Allahu Latif bí ibadi yarzuqu man yasha'u bighairi hisab wa huwa al-qawiyyul aziz. Ṣé bó ṣe mú wá yẹn náà, a lè máa fà yẹn náà bẹ́ẹ̀ ká fi
Téèyàn bá ti kà Yá Latif, Yá Latif, bóyá 10 ló fẹ́ kà, bóyá 20 ló fẹ́ kà, iye tó bá gba tí agbára ẹ̀ bá ká.
Tó bá rọ̀ lọ́rùn bẹ́ẹ̀.
So tó bá tiẹ̀ ti fẹ́ parí ẹ̀, akọ́ǹdẹ̀ fi àyà yẹn parí ẹ̀.
àyà fi Parí ẹ̀ ni. Tó àlùbáríkà yín, Ọlọ́run má jẹ́ kó kú láéláé.
Àmín ya Allah.
Jazakumullahu khairan jaza.
Àmín ya Allah.
Ẹ torí pé òun ni ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún yìí ò kí ń jẹ́ kó pẹ́ náà púpọ̀. Láti iléeṣẹ́ YS Farm, ó dẹ̀ dùn mí pé ó dẹ̀ jẹ́ kí n ṣàdéhùn pé nínú búrẹ́dì tó máa kó wá lọ́la, ẹ máa fi ránṣẹ́ sẹ́yìn náà nínú ẹ̀, kí n ṣàdéhùn yẹn náà bẹ́ẹ̀. Aláṣẹ àti olùdarí YS Farm, wọ́n ń gbọ́ mi báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Amẹ́ríkà ni wọ́n wà o, ṣùgbọ́n máa ń wo ètò yìí live ni. Sọ wọn wọ́n pé, "Ah, no stars, ah, ètò yẹn kò dàbí bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀." Mo ní òkè náà àṣebáyé ń ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So láti iléeṣẹ́ YS Farm, wọ́n ní ká fún yín lélẹ̀.
Jazakumullahu khairan.
Kódà mi mọ iye tó wà nínú ẹ̀, ṣùgbọ́n ọjọ́ wọn ti ní ká fún yín nínú yẹn.
Àdúpẹ́ lọ́wọ́.
Ẹ jẹ́ ká lọ sókè lọ́nà, tá a bá padà dé, kó tó di pé ètò wa máa tẹ̀síwájú láti wa máa round up.
Ìgbà tuntun bá balẹ̀ agbọ́n mi ní í ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní. Ó ti balẹ̀ gbẹdẹ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá. Nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farms. Ẹran màálù lóríṣiríṣi náà wà bẹ́ẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá. Iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbó kọ́lé àbáwọn ẹran tó ti lárùn lára. Àní ṣáká lára wọn dá. Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkọ̀gbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Ẹ káwọ́ láti iléeṣẹ́ YS Farm. Ah, kódà tá a bá ń lo YS Farm gan níṣẹ́jú ìṣẹ́jú gan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣùgbọ́n bàbá wa, jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ sọ pé iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde tá a wà yìí, a ti ṣogún ọdún tí Ọlọ́run dá iléeṣẹ́ yìí sílẹ̀ bí ọdún 2 sẹ́yìn, precisely 2023, torí pé 2003 ní iléeṣẹ́ yìí wà ń bí. Nígbà tí iléeṣẹ́ NTA kọ́kọ́ dé, ẹ mọ̀ bí òkìkí ariwo bó ṣe lọ nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n nítorí pé ìjọba àpapọ̀, ọmọ tó bí pọ̀ gan, kó tó ronú pé ibì kan wà ní Ìjẹ̀bú Òde yìí, ẹ rí pé ìyẹn ló fà tó pé ariwo yẹn tó wá fi rí báyìí. Ẹ bá a ṣàdúrà fún iléeṣẹ́ NTA àtàwọn ọ̀gá tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sìn, kọ́lọ̀ ń dákunjọ Kó gbé iléeṣẹ́ yìí padà sókè, kó tún wá ju ògo ti tẹ́lẹ̀ lọ náà.
Tó alhamdulilayi, nínú iléeṣẹ́ tí ó fi àwa náà hàn ní bíbá yìí wà.
Allahu Akbar.
Ní àti ìgbà tẹ́ ti ní ó ti wà yẹn náà lọ́lọ́run ti kádàrá kẹ́yìn bàbá wa máa pe àwa náà wá bí àtàwọn ẹlòmíì náà. So iléeṣẹ́ yìí, àánú Ọlọ́run má ṣàjọ túnbọ̀ bá.
Àmín náà.
Fajama'nahu jam'an, àyà Kùránì ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fúnra ẹ̀ ló máa ń ṣàkójọ àwọn oore.
Wàláì.
Àkójọ oore tí iléeṣẹ́ yóò tún fi boom ju báyìí lọ. Táwa náà máa dúpẹ́ pé alhamdulilayi, Ọlọ́run má ṣàbá wa ṣe sínú bíbá.
Àmín.
Rabbana innaka jami'un nas liyawmin la rayba fihi inna Allaha la yukhliful mi'ad. Ọlọ́run wọlá àyà yẹn, oore tó bù àyà tí bíbá yóò tún fi máa bá àwọn ẹlẹgbẹ́ lókè, Ọlọ́run má ṣàbá wa ṣe fún ọ̀gá iléeṣẹ́ yìí àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, káànú Ọlọ́run ó jẹ́ tiwọn náà.
Àmín. Àmín.
Gbogbo àwa tá a wá ń wá bí náà wá ṣe program, Ọlọ́run kó bless àwa náà.
Àmín.
Ìjẹ̀bú Òde tí program wà, owó ló ń jáàyàn nírọ̀. Tí wọ́n bá ní ṣéǹjì lọ́wọ́, èèyàn á ronú pé ẹ jẹ́ ká lọ ṣe program báyìí. So Ọlọ́run má ṣe bless àwa náà.
Àmín.
Ọlọ́run kó gbé àánú dìde sí gbogbo wa.
Àmín.
Ọlá ya nabuwa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Ẹlẹ́ẹ̀kejì, onígbọ̀wọ́ ètò tòní, ìkan nínú àwọn olólùfẹ́ wa gan-an ni. Àwọn náà ò sí nílé ìlú Amẹ́ríkà náà jókòó sí, ṣùgbọ́n bí ètò Islam ọ̀nà la ò ṣe ní kú àti gbogbo àwọn èèyàn tó ń fi máa dùn wọ́n nínú. Àwọn náà ni Alhaji Kamarudin Adeniyi Ṣóyẹ̀wò. Àwọn ní Balógun Àdínní Àánú Olúwapọ̀ Mosque nílùú Ìrẹ̀ wọn. Ẹ bá mi ṣàdúrà fún wọn, kọ́lọ́n dákun bá gùn wọ́n lẹ́mìí, ọlá wọn, iyì wọn, owó wọn àtàwọn ọmọ. Ẹ bá mi ṣàdúrà fún wọn.
Alhamdulilayi, etí ẹsọ yẹn dùn mọ́ wa nínú.
Alhamdulilayi.
Torí pé ẹni yẹn, àdéhùn Ọlọ́run fún wọn ni wípé in tansurullaha wa yusabbit aqdamakum.
yansurukum
So tí ó bá jẹ́ pé bọ́lọ́run ṣe sọ náà nìyẹn, ẹ̀rọ Ọlọ́run náà, àránṣẹ́ Ọlọ́run ò ní dúró fáwọn náà.
Àmín.
Ó máa máa tẹ̀síwájú ni.
Àmín.
Ọlọ́run á wá fẹsẹ̀ wọn rinlẹ̀ lórí dáadáa.
Àmín.
So gbogbo ohun táwọn náà wá ń fẹ́, kò sí bó ṣe lè dá tó, ẹ̀dá ó tún máa nídìí sí.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ohun táwọn náà nídìí lọ́dọ̀ Ọlọ́run, wọ́lá pé wọ́n ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run má ṣàbá fi lé wọn lọ́wọ́.
Àmín.
Àtàwọn ẹbí wọn, Ọlọ́run jọ máa gbégbé àlàáfíà.
Àmín.
Orí Ọlọ́run máa lékún sí fún wọn.
Àmín.
Ọlá ya nabuwa Muhammad.
Àmín.
Wala hawla wala quwwata
illa billahi ilà. Wọ́n wá ṣe onígbọ̀wọ́ ètò tòní lórúkọ bàbá wọn, bàbá wa yẹn, ẹni tí gbogbo ìlú Ìjẹ̀bú-Òde mọ̀ ká ní àbí kí n sọ pé ní òkè báyìí ṣá, ọkọ̀dí bàbá wa Alhaji Tajudeen Olúfẹ́mi Ṣóyẹ̀wò Ọkọ̀dí. Ẹ bá mi ṣàdúrà fún bàbá yẹn, wàláì tàláì súnmọ́bìlà, ẹni àdúrà ni wọ́n. Tẹ́ ẹ bá mọ̀ wọ́n nígbà ayé wọn, ó máa dùn yín pé bàbá yẹn jáde láyé. Ẹ bá mi ṣàdúrà fún wọn.
Allahu Akbar. Àwọn ẹni dáadáa tí wọ́n lu ayé dáadáa, tí wọ́n kú láyé táyé tó ń rántí dáadáa wọn.
Wàláì.
Tó wá jẹ́ pé báwọn bí ṣe sọ wájà bá tí lọ́rọ̀ tẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ni,
ẹ ti sọ ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. So látara pé ìròyìn dáadáa lè mú wá nípa wọn, Ọlọ́run wọlá bẹ́ẹ̀, ìhà tí wọ́n fi lélẹ̀, Ọlọ́run kò ṣe lábàtà àlùjọ.
Àmín.
Ládàá gbogbo táwọn ọmọ wọn ń ṣe lẹ́yìn wọn yìí náà, Ọlọ́run bá wa mú pin ẹ̀ bá wọn.
Àmín.
Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu.
Àmín. Àmín.
Wala hawla wala quwwata
illa billahi ilà azim. Tó adúpẹ́ lọ́wọ́ àwọn stars wa. Ẹ jẹ́ kí n sọ pé láti iléeṣẹ́ YS Farm, kí n fáyín náà ní eléyìí, wọ́n pé iná màmá wa ti ẹ̀dùn nílé. Ẹ lẹ́yìn eléyìí, ókè, tẹ́ bá fẹ́, tí n bá fẹ́ fi búrẹ́dì ránṣẹ́ sí yín lọ́la lórúkọ màmá wa Alájà Tawakat Rónkẹ́ Ṣóyẹ̀wò, wọ́n ní kí n gbé kẹ́tù kan fún yín, tẹ́ fi máa fún yín lómi kìnnìkan kìnnìkan. Kẹ́tù náà ó rẹwà púpọ̀, ó sì tuntun. So lórúkọ bàbá wọn ni Alhaji Abdulrasheed Ayélérò, kọlọ̀nba àforíjì wọn, kó bá kẹ́ wọn, kó ṣe wọn lẹ́nu àlùjọ náà, kó pa àwọn àṣìṣe wọn rẹ́. Ọlá àti tóbi Ọlọ́run, la hawla wala quwwata. Eléyìí la fi máa dágbére lórí ètò lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run. Á tún lọ lẹ́ni, á tún padà wá lọ́la pẹ̀lú àánú Ọlọ́run àti ìyọ̀ǹda ẹ̀. Kọ́lọ́n dákunjọ má ṣe lè láṣemọ̀ fún wa. Ramadan ìwọ̀nba bíi lẹ́yìn tòní ó kù 5 tàbí 6, 5 tàbí 6, ní tó bá ń kó níjọ́ ẹnu méjèèjì, kọ́lọ́n dákunjọ pé ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ni kó parí ẹ̀, kájọ ṣọdún láyọ̀, kọ́dún náà wá yàgò fẹ́ni kọ̀ọ̀kan wa. Wọlá àti tóbi Ọlọ́run. Jazakumullahu khairan. Gbogbo ẹni tó fún wa lówó, ẹni tó fún wa lẹ́bùn, àwọn aládùúrótì, kódà yín tẹ́ ń pè wá, tẹ́ ń wò wá nulẹ̀, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Iná ò ní tán owó yín o, Ọlọ́run bá ò ní gbà láfíà lẹ́ni kọ̀ọ̀kan wa. Salamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
What's more, from the same stable of FA Global Services comes the Bash Oil and Gas, with their ultra-modern mega station located at 85 Olukoko Street, Balogun Kuku Road, Ijebu-Ode.
Ó fẹ́ jára màálù àbábò tó bá.
Farm ni ó lọ.
Bó fẹ́ jẹ́ màálù àbágbò tó gbámúṣé. Má lọ sí lórí ìmọ̀ YS Farm ni ó lọ.
Lọ́kọ̀lọ́ dágùn bí ejò ṣẹgbẹ́lẹ̀ ò pé wọ́n jẹ́. Ìlẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń fẹ́ màálù àbábò tó gbámúṣé. Ẹja ni wọ́n fẹ́ rà lóríṣiríṣi lánàá. Ìwọ sá ti gbé bọ́dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm nìkan gbọ́ ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Seiko Osu campus. Your satisfaction is our hallmark. Wọ́n sọ pé nọ́mbà yóò ti ilé iṣẹ́ wa. 09026211702. Yusuf Adéwálé 752@yahoo.com. Sani Gmail wa wá bá wa dòwò pọ̀ kájé owó bá